Ó ga o! Nigeria Supreme Council for Islamic Affairs, NSCIA, press release: live and let live. Yeah. The Nigeria Supreme Council for Islamic Affairs, NSCIA, under the leadership of its President General and Sultan of Sokoto, His Eminence Alhaji Mohammed Saad Abubakar, CFR, is particularly disturbed about the high spate of intolerance and disregard for the rights of Muslims, especially in the southern part of the country. The most recent of these is the development emanating from Ekiti State, where the effort of the Muslim community to set up an independent Sharia arbitration panel was met with unwarranted resistance and objection from both political and traditional quarters. The Independent Arbitration Panel, which is a voluntary platform designed solely for the resolution of civil and marital disputes among consenting Muslims, was to fill the inexplicable vacuum created by the failure of the political elite in the southwestern Nigeria to establish Sharia court as allowed by the Nigeria Constitution in southwestern states, despite the huge population of Muslims in the region. Ṣó ti ń gbọ́? Sultan of Sokoto, òun ni ó kọ lẹ́tà o, ó lẹ́tìkẹ́ o. Ẹ bá mi béèrè lọ́wọ́ Sultan of Sokoto, kí ló dé tó ṣe jẹ́ pé gbogbo nǹkan ilẹ̀ Yorùbá ló máa mú Sultan of Sokoto kankankan? Ẹ jọ, ẹ wá níbi tá a bá dé, ṣé wọ́n ti transfer ilẹ̀ Yorùbá sí abẹ́ Sokoto ni? Mo ń béèrè, ẹ jọ̀ọ́, ẹ bá mi down níbi comment section. Ṣé ilẹ̀ Yorùbá ti wà ní under Sultan of Sokoto? Because tí ò bá wá fẹ́ máa jọ bẹ́ẹ̀, a fẹ́ jọba nílẹ̀ Yorùbá, Sultan of Sokoto á choose candidate fún wa, á sponsor candidate fún wa wípé dandandan ẹni tá a ní láti mú lélẹ̀. Ìbáṣepọ̀ wo gan ló wà tó jẹ́ secret tó wà láàrin Sultan of Sokoto àbí Sokoto àti ilẹ̀ Yorùbá? What is going on? Àbí ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá tó ti gbowó lọ́wọ́ Sultan of Sokoto tẹ́tí talẹ̀ Yorùbá ni? Torí kíní yìí ó ti mú ìfúnra dání o. Gbogbo àwọn ọmọ Yorùbá, mò ń pe àkíyèsí yín sí. Ẹ wo, ẹ wá, ẹ jẹ́ ká calm down. Ọ̀rọ̀ à ní a lè máa ní minor misunderstanding láàrin ara wa, ó normal, ṣùgbọ́n ìyẹn kọ́ lélẹ̀. This thing is getting out of hand. Tí a bá dẹ̀ tètè jí sí, either you are a Christian or a Muslim or a traditionalist or o tí ẹ practice kankan, let's just join our hand together and defend our land and protect our people now. Kí ló kan Sultan of Sokoto ní gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá? Now it is very, very glaring that all the problem we have been facing from all the Islamic fanatics in Yoruba land, like Mufti of Iwo, Oluwo of Iwo, and some of them, has been from this Sultan of Sokoto. I believe and I can bet it with you that this man is the one sponsoring them. Lẹ́tà tó gbé jáde ńsìn, ó ti yẹ kó máa fún ìwọ àtèmi ní concern wípé what is going on? What is actually going on? Kí ló kó Sultan of Sokoto láti máa dá sí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá? Ó ti wọ́n ní tí a bá ti ń bọni lọ́wọ́ tó ti ń kọjá ibi, ó ti mú nǹkan míì dání o. Ìjọ wo ni wọ́n ti ń plan nǹkan Sokoto níbi ibẹ̀ tó balẹ̀ lórí gẹ́gẹ́ bí ọba wọn, tí ó ti wá jẹ́ wípé ó ti wá pé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kí wọ́n wá bá òun dá sí? Àbí àwàmọ́ ni? Ṣé ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá ẹjọ́ ń rule Sokoto land ni? Torí ìdí tí Sultan of Sokoto ṣe ń gún ẹ̀yin àgbààgbà gàràgà. Bàbá Ọọ̀ni, mo mọ̀ pé tẹ́ bá dá sọ̀rọ̀ yìí, wọ́n sun yín jẹ. I can understand. Wọ́n lẹ̀ yín lóko, ìwọ̀nba ni mo lè pè yín mọ́. Ẹ̀yin nìkan kọ́ lóyin elite ọba tó wà nílẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀yin elite ọba tó kù àtẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ibo lè wà tí gbogbo yín wá dákẹ́ tẹ́ fọwọ́ lẹ́rán tẹ́ káwọ́ máyà tí Sultan of Sokoto ń kígi bojú yín? Àbẹ́yìn ọmọ epo fojú yín gbolẹ̀, ó ti fojú yín gbolẹ̀, ó ti bà ayé yín jẹ́ ní ilẹ̀ baba ńlá baba yín tẹ́ jẹ́ àgbààgbà lé lórí, tẹ́ jọba lé lórí. Ànádá ọmọ àtọ̀húnrìn wá tí ò bá wa tán kankan tó bá lé wọn lórí ní North, ó wá ń gùn yín gàràgàrà. Gbogbo yín wá dákẹ́, ṣe bẹ́ẹ̀ ni pé ẹ̀ rí. Ẹ pẹ̀lẹ́, ẹ kó àbòsí àtọ̀tẹ̀, ọ̀tẹ̀ bá ti yín jẹ́. Ẹ wá mọbi tó bí èmi inú sí tó provoke mi. Ṣé mi èèyàn tó sign ẹ̀? Ọmọ Yíbò. Kékeré.
Gbẹgẹlẹ arúgbó jẹ gbèsè, ta ni yóò san? Ta ni yóò san?
Cycle of leadership. Some new governors have come on board. Some are having the second term. And still we are faced with these insecurity issues. To make matters worse, we are faced with rising level of poverty amongst our people. Lack of the normal, and I mean normal, sources of livelihood by the common man to have, even if it's one good meal a day, is lacking. There's that lack of such. And I believe, talking of insecurity, talking of rising level of poverty, are two issues that we cannot, and I mean we cannot sit, fold our arms and think everything is okay. I've said it so many times at so many fora that things are not okay in Nigeria, and of course things are not okay in the north. We've seen this rising level of insecurity, and we ask ourselves, like I've done so many times, what are the real issues bringing about such rising cases of insecurity? I don't think it's the issue of new government, because new government is continuation of the former government, the same party. What really is the problem? And I think that's why one of the reasons we're here to talk to ourselves.
Nínú lẹ́tà tí mo kà fún yín tí Sultan of Sokoto tó fi ránṣẹ́, àwọn ọmọ Yorùbá group ti dèdè, wọ́n sì ti dá padà owó bàbá Ìjẹ̀bú fún wọn ní, "Keep Sharia, keep your Sharia law in Sokoto and other northern states. Yoruba land will maintain its peaceful nature and uphold its cultural values," the group added. "We want this harmony to continue in the southwest, so we reject any attempt to impose Sharia law that could sever relationship between families and members." Wọ́n ti kọ́ o. The Sharia law practice in the north has not added value to the society but has exacerbated the suffering of the people. We call attention to the origins of Boko Haram and other terrorist groups, which began with the implementations of Sharia law. We do not want such destabilization in our society. Yoruba is an ethnic nation with a unique culture, and we will not allow Arab culture to erode ours. In Yoruba land, people of the same parent practice different religions and coexist peacefully, a situation not often seen in northern society. Ṣé ti gbọ́? Ṣé irọ́ ni wọ́n pa? Mo ní ṣé irọ́ ni wọ́n pa? Wọ́n dẹ̀ tún tẹ̀síwájú. Ah, mo gbádùn ẹ̀yin group yìí o. Ṣé àmọ́ epo tipẹ́ tí máa sọ fún yín pé group pọ̀ lóríṣiríṣi tó wà fún ilẹ̀ Yorùbá, ẹ̀hẹ́n, lọ belong sí kan, kò jù bẹ́ẹ̀ lọ. Wọ́n tún continue, wọ́n ní Sultan of Sokoto, as the title implies, is the Sultan of Sokoto truly, and his emirate does not include Yoruba land. Islam has existed in Yoruba land for centuries. Sultan of Sokoto ò ní any right in any way láti máa dá sí nǹkan tó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Kò sí nǹkan tó kan àwa pẹ̀lú gbogbo Sharia. Kì í ṣe ẹ̀sìn mùsùlùmí nìkan ló wà nílẹ̀ Yorùbá. A ti wọnú ara wa. Nínú ẹbí mi, family, ọ̀rẹ́, ojúlùmọ̀, wọn á jẹ́ Kristẹni, mùsùlùmí, oníṣẹ̀ṣe. Ṣé kán wá máa tàtàtà ara wọn ni? Wàá gbọ́ kí sáré gbé ẹ débẹ̀. Ṣé o mọ̀ wípé àwọn Saudi ó tipẹ́ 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 tí wọ́n ti wà after mineral resources ilẹ̀ Yorùbá? Gbogbo ogun jihadist, gbogbo wàhálà sharia and everything tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lẹ́ni, ọwọ́ àwọn ará Saudi ni. Yet ìbẹ̀lẹ̀ tún kówó ẹ̀, save owó ẹ̀, tún lọ pray, ẹ̀ lọ kó fún wọn bẹ́ẹ̀. Àwọn Saudi, wọ́n ní interest nínú solid minerals wa. Wọ́n lè ní tiwọn, ṣùgbọ́n ojú wọn wà, wọ́n fẹ́ kó gbogbo nǹkan títí wa. Ṣe bẹ́ẹ̀ rí bọ́ ṣe bá yé àwọn Haúsá jẹ́? Ṣé mọ̀ pé àwọn Haúsá náà kọ́kọ́ wà ní north kí àwọn Fúlàní tó débẹ̀? Wọ́n fa àwọn Saudi wá fa àwọn Fúlàní mọ́ra. Lẹ́ni gbogbo àwọn Haúsá tó ń jẹ ọba wọn, wọn ò jẹ́ kó jọba mọ́. Àwọn Fúlàní ló ń jọba. Governors ni o, senator, minister ní head of state o, Fúlàní ni wọ́n fi ń jẹ. Ibi tó ti wá funny jù ni wípé Fúlàní, wọn kì í bímọ anyhow, wọn kì í gbé láàrin ìlú, inú igbó, torí ogun jihadist náà máa ń jà kiri, bíi kán pààyàn, kán pààyàn, kan burúkú burúkú, kán bá màálù sùn, kán bá ẹranko sùn, kán ṣe gbogbo àwọn ìgbésí ayé òfò àtàdánù tí ọmọlúàbí tí ò tiẹ̀ tó lòdì sáyé wa tá a gbúdọ̀ rí tá Òun làwọn yàn láàyò, life tiwọn nìyẹn. So wọn kì í gbé láàrin ìlú. Ṣùgbọ́n àwọn eléyìí torí tó ń gbé láàrin ìlú ní north, wọ́n ti bà ayé àwọn Haúsá jẹ́. According to nǹkan tí àwọn group yìí sọ síbi, Sharia yìí ni wọ́n fi wọlé sí àwọn Haúsá lára, tí wọ́n fi pa culture wọn, àṣà, ìṣe, everything wọn, tí wọ́n fi pamọ́lẹ̀ tán, fi bà tiwọn jẹ́. Ṣùgbọ́n wàá rí lẹ́nu ọjọ́ 3 pé àwọn Haúsá ti dìde. Ṣùgbọ́n ṣó wá rọrùn láti jà mọ́ nísìnyí? Kò rọrùn láti jà mọ́. Òun la ṣe tètè ń pariwo síta wípé má jẹ́ kọ́rọ̀ wa kó tó dàbí tàwọn Haúsá. Tómi bá fi lè tẹ̀yìn wọ̀gbìn wa lẹ́nu láyé, ìran Yorùbá kankan ò tún sí mọ́. Ṣé òun gbọ́ Yorùbá, òun gbọ́ Haúsá lọ títí mọ́? Àdẹ́ ń kó wọn papọ̀ mọ́ ní. Kí n tún wá sáré gbé ẹ débì kan náà. Ṣó mọ̀ pé Murtala Muhammed, wọ́n ní, allegedly ni, don't come for me, wọ́n ní Murtala Muhammed, late Murtala Muhammed, òun lẹ́ni àkọ́kọ́ tí àwọn Saudi yẹn tí wọ́n kọ́kọ́ lò against Nigeria, against àwọn Haúsá. Ká bẹ̀rẹ̀ láti bẹ̀ ní north, torí wọ́n discover àwọn solid minerals, wọ́n dẹ̀ fẹ́ kó wọ́n wá gba ti ẹ̀sìn wọlé àti Sharia, wọ́n fi penetrate. Ká tó díjú ká tó fọ̀, Sharia law ó bí Boko Haram, ó bí ISWAP, ó bí ISIS, ó bí Lakurawas, ó yá máa name ẹ̀. Sharia law ló bí gbogbo wọn. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní pa wọ́n lógún lógún, lọ́gbọ̀n lọ́gbọ̀n. Wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní jí wọn gbé. Ìgbà tán wá jí wọn gbé, wọ́n san ransom. Wọ́n rò pé bí wọ́n á tètè kúrò bẹ́ẹ̀. Ìgbà tán rí pé wọ́n kúrò, wọ́n bẹ̀rẹ̀ sí ní pa wọ́n dànù. Anywhere nínú tí tó bá rí tí wọ́n náà tẹ́ ń pa wọ́n lógún lógún, pa wọ́n lọ́gbọ̀lọ́gbọ̀n, solid minerals wà ń bẹ̀. Nǹkan tí àwọn Saudi ń wà nìyẹn. Iṣẹ́ owó àwọn Saudi ni. Murtala Muhammed ní ìgbà yìí ẹ̀, wọ́n fà á mọ́ra. Ó lẹ́ni àkọ́kọ́ táwọn Saudi gbéṣẹ́ fún. Ó dẹ̀ promise wọn pé òun máa ṣe kí ni, wọ́n máa islamize Nàìjíríà, wọ́n máa kọ́ the biggest mosque sí inú airport, Murtala Muhammed Airport. Ṣùgbọ́n títí tó fi páyín, Ọlọ́run jẹ́ kó rí ṣe. Wọ́n kúrò ńbẹ̀. Ta ni the next person tán lò? Wọ́n ní ni o, allegedly ni o, MKO Abiola, late MKO Abiola. Wọ́n náà fa ẹ late MKO Abiola mọ́ra náà. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní rọ̀jò owó fún wọn, wọ́n rọ̀jò owó fún wọn wípé kọ́ńkọ́ńkà ilẹ̀ Yorùbá, kí wọ́n sọ gbogbo ilẹ̀ Yorùbá di mùsùlùmí. Ìgbà yẹn lórí tí late MKO tán fi ń kọ́ mọ́ṣáláṣí káàkiri, tí ẹ̀yin mùsùlùmí ní wọ́n ń gbẹ́sìn ga ẹ̀ kìnnìkan kìnnìkan. Saudi ló kówó fún wọn, according to wọ́n ní ni o, allegedly wọ́n ní. Òun ṣàrántí ìgbà kan tán ní odidi èó container ni bàbá dà sí, Bible ló dà sínú òkun. Ok, kò sí wàhálà. At the end, àbálọ àbábọ̀ náà, àwọn nọ́dánà náà tó wá lò tó fi páyín wọn. Ṣó ti rí wípé ìwọ̀nba ni kò gbàbọ̀dé mọ́? Kò sí ìwọ tó bá ti bá wọn gbàbọ̀dé fún ilẹ̀ Yorùbá, ò lè mú jẹ́ o. Ò lè mú jẹ láéláé. Bó kù ìṣẹ́jú kan tó máa kú, wàá ṣẹ̀sìn, wàá jìyà yẹn ṣáá ni. Tó já wípé ìkò wá ń jẹ́wọ́ nìkan, family wọn ò tún ní gbórúkọ wọn mọ́, wọn ò tún jámọ́ nǹkan kan nílẹ̀ Yorùbá. Ẹ̀rù onílẹ̀ Yorùbá máa ń bà mí. Ìwọ tó o bá máa ṣèbàjẹ́, tó o bá máa ṣe rádaràda, wọ́n ní kó rántí ikú gà, rántí ikú àwọn tó ti dalẹ̀ ilẹ̀ Yorùbá lánàá. Báwo ni wọ́n ṣe kú? Ìgbà tán kú tán, báwo lorúkọ wọn nílẹ̀ Yorùbá? Kí ìwọ náà tó ṣe tiẹ̀, wàá ló ti bá tiẹ̀ lọ. Nǹkan tán ṣe lẹ́yìn òkun ẹ̀ ẹ́ Jésù àjàrà burúkú kẹ́yìn káwọn ọmọ ẹ̀ kó tó lọ. Ìyẹn ni ti late Abiola. Now, ta ni the next person tó ń lò lọ́wọ́lọ́wọ́ sìn? Torí Abiola náà gbìyànjú títí, ṣùgbọ́n kò rí ṣe. Ta ni the next person tó ń lò? Sultan of Sokoto. Sultan of Sokoto gangan ni ó ń bá àwọn Saudi tó jọ ń jókòó, tó jọ ń plan ẹ̀. Sultan yẹn, wọ́n ní náà ni o, allegedly, òun ló wá ń recruit àwọn mufti wo, gbogbo wọn, olúwo, gbogbo àwọn fanatics tó ń sínwín online yẹn, àtàwọn tó ń pretend láàrin wọn, tó ń ṣe bẹ́ẹ̀ ni wípé wọ́n ń tàn wá, wọ́n ń support Yorùbá, ṣùgbọ́n tó mọ̀ wípé à ń ṣọ́ wọn lọ́wọ́, à ń ṣọ́ wọn lẹ́sẹ̀. Ẹ jẹ́ ká gba yín mọ́, ayé yín máa bàjẹ́ online. Sultan of Sokoto ní ṣó ti wá rí reason tí ó ṣe jẹ́ wípé ilẹ̀ Yorùbá wá jẹ́ lógún? Everything about Yorùbá ni Sultan fẹ́ dẹnu bọ̀. A sì rí àgbààgbà kan nílẹ̀ Yorùbá kó tiẹ̀ dìde, kán tiẹ̀ wúkọ́. A ní Afẹ́nifẹ́re three faction: youth wing wà, Bàbá Fásọ̀rántì wings wà, Pa Adébánjọ wà. Mẹ́tẹ̀ẹ̀ta, kò sí kankan tó tiẹ̀ wúkọ́. Wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí lójú ayé yín. Ọ̀rọ̀ yín ò dùn wá o, torí wípé gbogbo iṣẹ́ náà tí àwọn late Awólọ́wọ̀ àkó tí wọ́n ṣe sílẹ̀ ilẹ̀ Yorùbá, àwọn àgbà àsìkò yìí, àwọn ni wọ́n jẹ́rùn, wọ́n sì kòtà àwọn àgbà kó ti létà àgbà ọ̀bàyéjẹ́. Ẹ ti ẹ̀ dúró, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá àsìkò yìí, tẹ́ bá dàgbà, tẹ́ dògbó, tẹ́ lébẹ̀ àgbáre, kí ni nǹkan tá a fẹ́ máa fi pe orúkọ yín pé gbé ṣe ní ìgbà àsìkò tí yín? Torí à ń rí tàwọn Awólọ́wọ̀, nǹkan tán ṣe, kí làwa máa sọ pé ṣe? Kò sí nǹkan rí kan tá a rí tẹ́ ṣe nílẹ̀ Yorùbá. Ẹ kàn ń kù lọ, ẹ kàn ń kù bọ̀, ẹ kàn wà bẹ́ẹ̀, ẹ kàn wà ṣá.
Tẹ́ ẹ bá dàgbà, tẹ́ ẹ lọ tán, kí ni nǹkan tá a máa sọ? Ṣe bá ṣáà ń rí Cocoa House, à ń sọ pé owó Cocoa House, bàbá Awólọ́wọ̀ do this, Awólọ́wọ̀ and co do that. Ẹ jọ̀ọ́, tẹ́yìn bá lọ, tí sáà tí yín bá lọ, kí ni nǹkan tá a fẹ́ máa fi pè yín nílẹ̀ Yorùbá? Nothing. Èpè la máa máa fi ránṣẹ́ sí yín nìyẹn o. Àwa máa sọ àkúkú tukù yín lọ́nà ọ̀run. Ìgbà tí ìgbà ayé àwọn bàbá Fásọ̀rántì, ayé bàjẹ́ o, ṣó mọ̀ pé nǹkan báyìí ló bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀? Ìgbà ayé àwọn Padé Bánjọ, ìgbà ayé àwọn kíní, gbogbo nǹkan burúkú burúkú la máa máa sọ nípa yín. Ẹ pẹ̀lẹ́. Ṣé mo tún ti bú yín ni? Mi ì bú yín, ọ̀rọ̀ àlàyé ọ̀rọ̀ ni. Kò sí tí ìpẹ́jù ká ẹ bẹ̀rẹ̀ sí ní gbégbèsè ayé tó dáa o. Ẹ rí wọn kọ́ dá sọ̀rọ̀ Sharia law, wọ́n fẹ́ wá kólẹ̀ Yorùbá lẹ́rú. Wọ́n ti dá àbọ̀n tiẹ̀ ti talẹ̀ Yorùbá fún Sultan of Sokoto. Torí ṣé kò wá yọ ìwọ, kò yà ẹ́ lẹ́nu ni? Kò jọ ẹ́ lójú wípé kí ló wá dé tí Sultan of Sokoto wá múra kankan kan báyìí ní lórí nǹkan ilẹ̀ Yorùbá? Ìjọ wo ni nǹkan Yorùbá, ìjọ wo náà ṣe nǹkan ní Sokoto tí Yorùbá lọ gbẹ́nu lọ́bẹ̀? Èmi ò ríru eléyìí rí o. Ṣùgbọ́n náà o, àṣẹ̀dàdédé la tún tún rí bí o wípé the Ogun State government has warned against any attempt to establish a Sharia court in the state. Torí a ti ń gbọ́ fìrìfìrì, wọ́n ní Ogun State wọ́n tún ti fẹ́ try ẹ̀yìn náà. Wọ́n lọ́dọ̀ yìí, ìgbà tó ti fail lẹ́kìtì, wọ́n ní Ògùn náà ń bọ̀ sìn. Ṣùgbọ́n eléyìí of Ogun State, bàbá Abíọ́dún Dàpọ̀, wọ́n ti fariwo ta o wípé ẹ má tiẹ̀ try, ẹ má gbé wá sí Ògùn. Ẹ̀yin ọmọ Ògùn nílé lọ́kọ lẹ́yìn odi, ó yá, ẹ wà tàlát. Ẹ̀yin tèkìtì náà, ẹ má tí ì sùn kẹ́ hanrun o. Ṣé ẹ mọ̀ra àwọn leaders and elders wa? Irọ́ ni o, wọ́n lè tì wá síwájú o. Ẹ̀yin tẹ́ wà ládó, ẹ máa monitor wọn. Ẹ má lọ believe kẹsùn lórí nǹkan tí governor sọ. Governor tó deny páwọn ò mọ̀ kankan nípa inauguration yẹn, tá padà discover wípé wọ́n rán representative lọ́bẹ̀, sọ̀rọ̀ ẹnu wọn ṣe tẹ̀lé? Irọ́ ni o. Ẹ tó bá ti rówó Saudi agbowó fún wọn, wọn á lanu kalẹ̀, wọn á ṣe nǹkan míì. Ilẹ̀ aṣú wọn á ní kán lọ máa ṣe nǹkan tó fẹ́ ṣe. Ẹ̀yin tẹ́ ń gbé ní Adó Èkìtì, níbi tí ọjà ọba, níbi Central Mosque, ẹ máa bá wa fi mú fílẹ̀, ẹ máa bá wa wò. Bẹ́ẹ̀ bá lè record, ẹ record. Ẹni tètè bá lè ṣe yíyà, ẹ yá. Kábíyèsí ìwé Adó náà, wọ́n ti sọ pé àwọn ò lọ́wọ́ sí i, ṣùgbọ́n ẹ má sùn lé o. Àbí kàn ṣe bàbá kábíyèsí ìwé ọ̀fadó táyà wá ṣe rally Yorùbá Nation lọ́dún náà lọ́hùn, tí bàbá tilẹ̀kùn mọ́ wa, tó fi kọ́kọ́rọ́ pamọ́. Ẹ wo àlágbà kankan lẹ̀ Yorùbá. Ìwọ àtẹ̀mí la ní láti jí fún life wa, ká jí fún ilẹ̀ Yorùbá. Àwọn àgbẹ̀ ilé ti disappoint wa graciously. Ẹ jẹ́ a defend ayé ara wa, kò ságbà mọ́ ńlẹ̀ Yorùbá, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin group tẹ́ dìde, tẹ́ bá wa reply Sultan, ẹ kú iṣẹ́ o. Ọmọ ọkọ Yorùbá, tó o bá ti belong sí group kan, ó jẹ́ tètè lọ belong, ṣùgbọ́n má lọ belong sí group òfò àtàdánù o. Group pọ̀ ńlẹ̀ Yorùbá o, tán dìde fún ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá, ìran Yorùbá, ọmọ Yorùbá. Ìtẹ̀síwájú ìran mi lèmi ò máa wá. Ìwọ ńkọ́? Orúkọ tèmi ò yí padà o, Yèyé Dára kò wé kó kó kó. Jẹ́ ká jọ gbé ilẹ̀ Yorùbá ga.